Hey, eléyìí tún gbẹnu tó o. Ah, Yorùbá dùn tó. Ẹni ìjà òde bá ní ń pera rẹ̀ lọ́kùnrin o. Inú yàrá mi ni mo wà ní nǹkan bíi aago 4:30 ní oṣù kínní ọdún 2023 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí mi. Ó wù mí kẹ́ ẹ sọ ní abala Yorùbá dùn tó kí àwọn èèyàn kọ́ ẹ̀kọ́, bó ti jẹ́ pé ìgbéyàwó náà ti forí ṣọpọ̀. Mo wà nínú ilé. Àsìkò tá à ń sọ yìí, àwọn ọmọ mi ò tí ì dé láti lẹ́sìn tí wọ́n lọ. Ọmọ méjì náà ni mo ní, ọkùnrin ọmọ ọdún 7 àti àbúrò rẹ̀ tí ń ṣe ọmọ ọdún 3. Ṣàdédé lẹnìkan wọlé. Mo rúrò torí orú mú ojú kò sí orí bẹ́ẹ̀dì. Ẹni yẹn wọlé píì, mo rí i pé ẹni méjì ló wọlé. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ní kí n gbójú sókè báyìí, mo rí etí ìbọn níbi ìsàlẹ̀. Mo bá sáré gbójú mi lọlẹ̀, mi ò lè pariwo. Ilé tí a sì ń sọ yìí, àwọn ilé yàrá kọjú sí mi kí n kọjú sí ọ ní o, face me and face you. Kò sí ẹnì kankan tó mọ ìgbà tí àwọn ará bí ìwọlé. Kódà mi ò lè gbójú sókè wo ojú wọn torí mò ń wo ìbọn yẹn báyìí, wọ́n sì ń ṣe ó yá, kọjú ẹ sára ògiri tú ìró tó ró. Ẹ̀rù bọ́ ibà mi, mi ò lè pariwo. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àwọ̀tẹ́lẹ̀ pant nìkan ló wà lára mi, kódà mi ìwọ kọ́mú pàápàá. Tí ìró yẹn àbí ká fọ́ orí ẹ̀ báyìí, ó ṣe mí kí n pariwo pé tí bá kúkú máa pa mí kí n pariwo, ṣùgbọ́n mo rántí àwọn mi méjèèjì. Pẹ̀lú ìbẹ̀rù bójó, n bá tú ìró o. Bí mo ṣe tú ìró, rí pé ìkan fọwọ́ ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì tí bàbá rárá dì mí lẹ́yìn lọ́tún lósì. Ẹ̀rù bà mí nítorí ara rẹ̀ kan ara mi léyìí tó jẹ́ wípé ó ti bọ́ ṣòkòtò rẹ̀ sílẹ̀ bíi pé bí ìpọ́n fẹ́ fi ipá bá mi lò pọ̀ ló wá sí mi lọ́kàn. Ó ṣe bí ẹni tó jẹ́ pé bíi pé kéèyàn pọ́n èèyàn. Lẹ́yìn náà, àfi gidigidigidigidi ni wọ́n sá pọ̀sítà. Mo bá pariwo, "Ẹ gbà mí, ẹ gbà mí!" Wọ́n sì kọ́kọ́ fún mi o, wọn ò fọwọ́ kàn mí. Bó ṣe lọ rèé. Yorùbá dùn tó. Ẹni ìjà òde bá ní pera ẹ̀ lọ́kùnrin. Ariwo tí mo pa, àwọn èèyàn sáré wọlé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Làwọn kan ní àà, àwọn rí àwọn méjì tí wọ́n bọ́ sí ẹnu ọ̀nà sí yìí pé ìkan múra bí àbúrò mi, àbúrò mi làwọn pè wọ́n. Mo bá bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́wọ́. Gbogbo àsìkò táwọn sọ, ẹ̀rù ṣáà ń bà mí. Ń bá wọṣọ, ń bá gba ṣọ́ọ̀bù ọkọ mi lọ, ń bá lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ló bá ní ṣé wọn ò bá mi fipá lò pọ̀? Mo ní rárá. Ṣé wọn ò jí nǹkan? Mo ní rárá. Ìmọ̀ àtọkọ mi ti sọ léyìí. Ńgbà tó wá di oṣù kẹrin lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, mo rí wípé ó lárábìnrin kan tọkọ mi ń tẹ̀lé, àbúrò ló sì ń tẹ̀lé ọkọ mi. Adélébọ̀ ni obìnrin náà, ó ti bímọ sílé ọkọ kan. Pè wá mọ̀ bí ọkọ mi ló ń tẹ̀lé àbúrò ló ń tẹ̀lé ọkọ mi. Bó ṣe wá pè ní ọjọ́ kan sórí fóònù mi rèé, ó ní ọkọ tòun lèmi gbé sílé o, wípé ẹni tóun fẹ́ láàárọ̀ ayé òun àṣìfẹ́ ọkọ ni, pé ọkọ tòun ẹni tó lọ́hùn yàn mọ́ òun, pé òun ti lọ ṣèwádìí wọn lọ́kọ mi nìyẹn, pé mo ní láti lọ, pé tí n bá lọ, pé àṣírí mi tó wà lọ́wọ́ òun, òun á tú fọ́kọ mi. N bá ní àṣírí tèmi, ta ni wọ́? Kí n tó sọ̀rọ̀ ló bá pa fóònù. Nígbà ọkọ mi dẹ̀dẹ̀, mo sì sọ fún ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀sẹ̀ tí mo sọ wípé mo sọ fún ọkọ mi pé ẹni báyìí báyìí pè mí, mo sọ fún pé ẹni báyìí báyìí pè mí, ó níta nìyẹn, kí bí wọ́n ṣe nọ́mbà pé òun tó sọ fún mi nìyẹn. Ọ̀sẹ̀ tí mo sọ wípé mo sọ fún ọkọ mi pé ẹni báyìí báyìí pè mí, fọkọ mi ṣe dé nìyẹn. Ọkọ mi, ẹ̀gbọ́n ọkọ mi, ẹ̀gbọ́n mi lóbìnrin lọ́ba dé. Ṣèbí wájú ilé mo ti ń ta ọkọ, lọ́ba ní kí n wọnú yàrá wa. Mo dẹ̀ wọlé ní nǹkan bí aago 2, lọ́ba jókòó, lọ́ba bẹ̀rẹ̀ sí ní porúkọ mi. Lọ́ba ní ìwọ ń ṣe ohun tó tó ìmúlé mi, kí ni mo ṣe? Ẹ̀gbọ́n mi tí ń ṣẹ̀gbọ́n mi obìnrin ló mú fọ́tò náà jáde. Èmi ń ṣèranù pé mo tẹ̀lé ọkùnrin lọ sí òtẹ́ẹ̀lì, mo lé mi tẹ̀lé ọkùnrin lọ sí òtẹ́ẹ̀lì. Kí n tó sọ̀rọ̀ dílé níṣojú ẹ̀gbọ́n mi, ọkọ mi dìde, ó fún mi ní fọtí, ó lé mi bọ́lẹ̀. Tẹ́gbọ́n mi sọ wípé ṣe bí ohun tẹ́ ní ká wá ṣe bí ni pé lójú bá ń pín ká fi wọ́n ẹ má nà ní inú bí ẹ̀gbọ́n mi díẹ̀. Ṣé wá rí ìbẹ̀rù bójó gbogbo ohun tí mo wò ní fọ́tò ṣe ló dàbí yàrá kan bíi hotel room kan, ṣùgbọ́n mo ríra mi kedere pé mi rè. Mo sì rí bí mo ṣe di nǹkan náà mú báyìí tí ẹni tí bí wà lẹ́yìn mi, ojú ẹnu òun ojú tèmi ló hàn. Ó jẹ́ òun mọ̀ yìí pé tí ìṣòro bá dé bá ẹ̀dá, tí ò bá sẹ́ni tó lè gbà ìríyàn jẹ́, ó máa ń rọrùn fún yàn láti lọ kó sí odò ọ̀sà. Mo wojú ẹ̀gbọ́n mi, mo ní ṣé mo ṣerú wà báyìí rí? Ẹ̀gbọ́n mi ní à níjọ́ kan náà lèèyàn ń bẹ̀rẹ̀ pé eléyìí gan dójú ti àwọn, pé ṣe nìyá mi sunkún lé látìgbà tí ọkọ mi ti mú fọ́tò yìí wá. Ǹjẹ́ kí n tó sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi dìde, ó ní tọ́ Ọlọ́run àbá yanjú ẹ̀. Bó ṣe ń lọ báyìí, ọkọ mi sì ń kó ẹrù mi jáde. Gbogbo àwọn tó wà nílé pàápàá, ojú ń tì mí. Bó ṣe ń kó ẹrù jáde ní pariwo orúkọ oríṣiríṣi ló ń pariwo ẹ̀, tí sì ń pè mí láṣẹ́wó. Ìwọ pàápàá ń wọra mi pé ṣé ìṣe pé mò ń ṣe lóòótọ́ ní ohun tí mi ò ṣe lájọ́ tí mo délé ọkọ mi. Báyìí ni ìgbéyàwó ìṣètú ó dín dín oṣù 9 á kúrò nínú ilé báyìí. Ọ̀nà ló máa ti sọ fún mi pé aṣọ tí mo wọ̀, bóyá kí n wọ bùbá tó ń ṣe colour yellow, kí n wọ skirt tó ń ṣe colour green sí. Ìyá mi ti kọ̀ mí pé àwọn ò fẹ́ rí mi o. Mo dójú táwọn, mo dójú ti bàbá mi. Kò sẹ́ni tó dálé mo ṣú nínú àwọn ọmọ ìyá mi. Bí ọmọ tẹ̀ máa dálé mo ṣú, kò ń ṣe lórí ohun ìdọ̀tí báyìí. Èmi pàápàá fẹ́ ya wèrè. Ṣùgbọ́n nígbà tó di 2024 ní December, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé ṣe ò bọ́mọ́yẹ mọ́ ni ọmọye ti rìn òwò ọjà. Ọkọ tó ò bá ti lè gba ìyàwó ẹ̀gbọ́n, kódà kó mọ́ra wípé wọ́n fi nǹkan kan wọ́n báyìí, tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ọkọ mi dúró ń dúró pé ìyàwó mi ò lè ṣerú ẹ̀, ó ṣeé ṣe kí kinní má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àfọwọ́fà ọkọ lèmi ń jẹ̀yà rẹ o. Gbogbo òdi December 2024 yìí ni mo gbọ́ wípé ọkọ mi àti arábìnrin kan ni wọ́n ìjọ ń gbé. Oṣù tí wọ́n ní mo kúrò nínú ilé, tọkọ mi lé mi kúrò nínú ilé pẹ̀lú àwọn ọmọ mi, Ó kúrò nínú ilé yẹn náà, ìwà ọmọ ibi tó ń gbé. December 2024 yẹn, mo gbọ́ pé wọ́n ní òun àtàrábìnrin kan, wípé oṣù kejì nígbà tèmi àti ẹ̀ ò ti fẹ́ra mọ́ ló ti fẹ́ arábìnrin. Arábìnrin tó pè mí ń jọ́ sí ni, èmi ò kúkú mọ̀ torí mi ò tiẹ̀ rí gbogbo dot yẹn tó papọ̀. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ ní 2024 December yẹn ń rèé. Arábìnrin yìí àti ọkọ mi jà. Nígbà tí wọ́n jà ló wá ń sọ fọ́kọ mi wípé òun máa pa ọkọ mi, wípé nǹkan tó ń ṣe fún ìyáálé mi, ṣe bọ́kọ mi ò mọ̀ wípé òun lòún ṣe bẹ́ẹ̀ náà lòun á ṣe pa ọkọ mi, tẹ́nì kankan ò sì ní mọ̀ pé òun lòún pa ọkọ mi. Ọkọ mi bá bẹ̀ kó má bínú, kó má bínú, láti lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Bó ṣe wá bẹ̀ kó má bínú, ọjọ́ tó bẹ̀ kó má bínú yẹn, ọkọ mi mú fóònù rẹ̀, ó rí àwọn àṣírí kan bẹ̀. Ó rí fọ́tò kan tí mo dúró nínú rẹ̀, tí mo di wíńdò mú nínú yàrá wa. Ó rí wípé ìdúró mi, ìṣesí mi pẹ̀lú fọ́tò tí wọ́n mú wá lọ́jọ́ kìíní àná pẹ̀lú ẹ̀gbọ́n mi àti ẹ̀gbọ́n ọkọ mi, wípé nǹkan kan náà ni. Ìyàtọ̀ tí wọ́n ń bẹ níbẹ̀ ní yàrá wa tá à ń lò tẹ́lẹ̀ ló yọ nínú fọ́tò tó rí nínú fóònù ìyàwó rẹ̀ yìí. Ṣùgbọ́n èyí tó mú wá, gbogbo bẹ̀rù ń dàbí hotel room ni, kò ń ṣe nǹkan kan náà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ nǹkan kan náà níbẹ̀ ni pé èmi, ìdúró mi àti àwọ̀tẹ́lẹ̀ tí mo wọ̀, nǹkan kan náà ni. Ilé ìṣọkọ mi ní kàyéfì. Ó mú fọ́tò náà, ó sáré fi ránṣẹ́ sórí fóònù ẹ̀gbọ́n rẹ̀ tí ń lo WhatsApp, tó rọ́kọ mi ò ní WhatsApp. Ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin tó lọ bá òun lọ wá ìjọ wá bá mi. Òun gan kọ́kọ́ lè wọlé wá torí wọ́n mọ̀ ìpẹ́ ọmọ ibi tí mò ń gbé nígbà ó lé mi. Ó nìkan lára àwọn ẹbí wa, bí ọmọ àbúrò ìyá mi, nígbà ń bẹ ní Nàìjíríà, ilé tó gbó tilé ń pa ni. Nígbà gbọ́n tó ṣẹlẹ̀, ó ní tí n bá lè máa gbé ń bẹ̀bẹ̀ lèmi àtàwọn ọmọ mi ń gbé, bó sì wá bá wa ń bẹ̀ nù. Nígbà tẹ́gbọ̀n ọkọ mi wọlé wá, inú mi ti ẹ̀dùn pé mo tẹ̀lé nìkan wá mi wá, kódà àwọn òbínú. Ẹ̀gbọ́n ọkọ mi wá ń ṣàlàyé pé ọkọ mi sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nígbà bàbá bàbá fún òun pé sóun rèé. Mo lóun náà ní pé kódà mi ò mọ̀ wípé wọ́n ya fọ́tò lọ́jọ́ náà. Bá a ṣe mú ní pọ̀ méjì rèé o, tá a rí wípé fọ́tò òun nù. Ṣùgbọ́n èyí tí wọ́n fi wọn ọkọ mi tó tú ilé mi dòní, ṣe ló dàbí ìgbà tó yẹ pé hotel room báyìí bọ́ ṣe ṣe. Àmọ́ ń gbò yálà rí pé kọ̀ǹpútà ni wọ́n fi ṣe. Lẹ́yìn tí àṣírí ìtú sí mi lọ́wọ́ àti ọkọ mi àti ẹ̀gbọ́n ọkọ mi, àwọn òbí mi àtàwọn ẹ̀gbọ́n mi, ẹ̀bẹ̀ yìí pọ̀. Ọkọ mi ṣe ń ránlẹ̀ náà ní bẹ́ẹ̀ mi tágbàlagbà ara ń sunkún bí ọmọdé. Ṣùgbọ́n kí ni ò jẹ́ ń gba ọkọ mi padà ní wípé òun àtàrábìnrin wọ́n jà débi wípé arábìnrin ṣe léṣe, ìṣe léṣe tó wá ṣe léṣe ni wọ́n fi ń tọ́jú rẹ̀ ní ilé ìwòsàn tó di pé ó ti ní HIV. Bí mo ṣe gbọ́, ẹ̀rù bà mí pé ha, mo lọ ilé ìwòsàn, mo ṣe àyẹ̀wò, wọ́n ní mi ò ní. Wá dúró níwájú gbogbo ẹbí wípé mi ò lè gbà padà. Ṣé bí nǹkan tó ṣẹlẹ̀ yìí, òun ló fọwọ́ ara rẹ̀ kó wàhálà wá sínú ilé. Ọ̀tọ̀ lẹni tó jẹ májèlé, ọ̀tọ̀ lẹni tó ń kú. Òun ló fi mí sílẹ̀ sínú ilé tó lọ ń yan àlè níta, tó jẹ́ pé àlè yìí ló wá ṣe irú iṣẹ́ burúkú yìí tó rán àwọn èèyàn wá kí wọ́n wá ya ìhòòhò mi tí yìí sì mọ̀, tó ní kẹ́nìkan dúró sẹ́yìn mi, tó wá jẹ́ wípé òun náà tó wá mú fọ́tò òun fún. Ṣé bóun náà ló fà á? Ó ti wá délẹ̀ báyìí, òun ò lè gbà padà. Ìṣẹ̀lẹ̀ yìí ló sọ mí di ará ìlú Èkó, torí ìlú òkè lèmi dàgbà sí ni mo fọkọ sí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òní, inú oṣù tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe oṣù keje, Ọlọ́run ti fún mi lọ́kọ mi. Bó tẹ̀ jẹ́ pé ìyàwó kejì ni mo ṣe. Mo fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé, mo sì fi ẹsẹ̀ síbi tó yẹ kẹ́sẹ̀ gbé. Mo rí ẹni tí ń bẹ wájú mi fín. Yorùbá rò tó, mo fẹ́ kẹ́ ẹ jọ ẹ sọ ìrírí fún àwọn èèyàn, kí àwọn èèyàn bá lè kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, àgàgà àwọn ọkùnrin àti àwọn obìnrin tó jẹ́ pé bá fẹ́ fẹ́ ọkọ ọlọ́kọ àbọ̀ fẹ́ fẹ́ ọkùnrin kan, wọ́n á ṣe ìṣe pé kí ìyàwó ilé ọkùnrin yóò jáde kúrò láyé fáwọn tàbí kó kúrò nílé pátápátá. Wọ́n á wá ṣe oríṣiríṣi ọgbọ́n ètè, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti bá ti obìnrin tí ń bẹ nílé yẹn jẹ́. Kí wọ́n kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, kọ́ mọ̀ pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ o, nítorí àṣepamọ́ ló wà láyé, kò sí àṣegbé kan mọ́.